Agbègbè yìí ni wọ́n ń pè ní Ìta Mọ́rìn ní Ìtòkú ní Abẹ́òkúta, èyí tí ó ṣe gbajúmọ̀ fún irú okòwò tí wọ́n ń ṣe níbẹ̀. Àwọn táyà tuntun àti ti àlòkù ni wọ́n ń tà pẹ̀lú àwọn okòwò mìíràn tí àwọn èèyàn ń ṣe ní agbègbè náà. Àwọn olókoòwò ibẹ̀ ni wọ́n jí tí wọ́n sì rí iná tí ó ti ba gbogbo àwọn ọjà tí wọ́n ń tà jẹ́. Lára àwọn nǹkan tí iná náà bàjẹ́ ní táyà, ẹ̀rọ amúnáwá, ẹ̀rọ amómitutù àti àwọn oríṣiríṣi èròjà tí wọ́n ń tà tí gbogbo rẹ̀ sì jóná gbúgbúrú nínú iná náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣe kàyéfì tí ó sì mú omi ìbànújẹ́ sí ọkàn àwọn olókoòwò.
Gbogbo àwọn oúnjẹ tí mo ń ta, gas, plasma, freezer pẹ̀lú gen.
Wọ́n ní kàn gbé freezer, ó túká ni. Freezer méjì ló wà ńbẹ̀, gen one, kò sí nǹkan kan tá a rí mú.
Táyà jóná, àwọn bag rice tí ọmọ Ibo yẹn tà, gbogbo ẹ̀ ló jáná. Then mọ́mí wa kan wà níbẹ̀, freezer, gbogbo ọjà tó ń kó síbẹ̀, gbogbo ẹ̀ ló jóná pátá.
Ọjà tó jóná bẹ̀ yẹn kò sọ̀rọ̀ ọjà 10 million tó jóná síbẹ̀ yẹn, more than 10 million ọjà tó jóná síbẹ̀ yẹn.
Àwọn olókoòwò ọ̀hún bínú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní báwọn ènìyàn jà. Látàrí ìdásí àwọn tí ó lẹ́ẹ̀kan ní ohun gbogbo padà bọ̀ sí ipò, tí àwọn òṣìṣẹ́ panápaná pàápàá sì tún pa iná náà tán níbi tí àwọn ènìyàn agbègbè ọ̀hún ti bá iṣẹ́ dé. Ìjọba ìpínlẹ̀ Ògùn wá ṣe ìlérí láti ṣe ìrànwọ́ fún àwọn tí ó pàdánù ohun ìní wọn sínú ìṣẹ̀lẹ̀ iná náà.